Ká tún máa kíra wa. Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, ìjà máa tó kíra wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ètò kan tó ṣe pé káàkiri ti ìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé iná ni wọ́n ti ń pẹ̀ǹgbẹ́ rẹ̀, wọ́n ti ń pẹ̀ǹgbẹ́ ìtàn Yorùbá, tó ṣe pé lọ́ba lọ́ba àti àwọn ìjòyè wọn ò jẹ́ fi ètò yìí ṣeré. Wọ́n ní kò síbi táwọn wà ní orílẹ̀ táwọn bá ti gbọ́ pé ìtàn Yorùbá ti gun orí afẹ́fẹ́, ó ti yá náà nìyẹn. Gbogbo ọmọ Yorùbá iná ni wọ́n ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ jẹ́ á wò sójú òpó yìí sọ sọ̀rọ̀ jáde dáadáa. Mo fẹ́ wò bóyá ó ń sọ̀rọ̀ síta. Darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan ni, torí tẹkinọ́lọ́jì ńgbà míì kò láyọ̀lé. Mo kí gbogbo wa bá a ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò Ìtàn Yorùbá. Ojúṣe àkọ́kọ́ táwa náà ní ni pé ẹ máa bá wa pín ètò yìí, ẹ máa bá wa share, ẹ sì máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni láti jẹ́ kí ìtàn Yorùbá kó rìn kálé, kó rìn ká oko, kí gbogbo wa ká lè jẹ aládùn rẹ̀. Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, kí gbogbo ọmọ Yorùbá ó lè jẹ ìgbádùn ètò kan tó ṣe wípé gbogbo ayé iná ni wọ́n ń gbé òṣùbà fún iṣẹ́ ọpọlọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún ètò Ìtàn Yorùbá. Tẹ́ ẹ ní pé ojú ò ní ti ìran Yorùbá láéláé, pé àṣà wa kò ní wọ̀ọ̀kùn lójú ayé wa, ògo Yorùbá ò sì ní wọ omi. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́n ní oore. Mo sì kí ẹ̀yin náà o, tẹ́ ń lùlù kúwú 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 kúwú. Àràbà òwò ojú ti ìrókò, torí wípé orí ẹni ní ń fẹ́ kó yẹni. Ènìyàn ò fẹ́ ká ru ẹrù ká sọ̀, Ọlọ́run ni ò jẹ́. Ìmọ̀ta ò sì ní jọ lórí gbogbo wa. Bá a ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò Ìtàn Yorùbá, ẹ máa bá wa pín ètò yìí, ẹ máa bá wa pín. Ojúṣe gbogbo wa ni kó délé, kó dóko, kó dọ́dọ̀ lọ́balọ́ba, kó dọ́dọ̀ ìjòyè, kó kárí gbogbo ayé, káwọn èèyàn tún wá gbọ́ tuntun nípa Yorùbá, ìran wa, ẹ̀yà wa, àṣà wa, káwọn èèyàn tún wá gbọ́ tuntun nípa wa. Mò ń kí yín bí ẹ ṣe ń wọlé, Engineer Michael Olóòtú láti Washington DC. Mo ti rí yín, orí yín wà ń bẹ̀. Mò ń kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Mò ń kí lọ́balọ́ba, mò ń kí gbogbo òjòyè. Ojú ò ní ti ẹnì kọ̀ọ̀kan wa, ojú ò ní ti ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ má bá wa pín ètò yìí torí a bá ti wọlé báyìí, ẹ ti mọ tí a rí òpin tán. Tá a bá ti ṣí, ìtàn ti bẹ̀rẹ̀ sí ní lọ náà nìyẹn. Kò sí pé à tún ń dúró mọ́. Kò sí pé à ń dúró mọ́. Tá a bá ti ṣí báyìí, a ti bẹ̀rẹ̀ sí ní bá ìtàn bọ̀ nìyẹn. À ní dúró mọ́ tá a bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, àwa ń bá ètò lọ́nu. Tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá iná ni wọ́n ti ń jẹ ìgbáládùn ètò Ìtàn Yorùbá. Tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá náà ni. Torí náà, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a tún wá péjú, ká pèsè, ká wá jẹ ìgbádùn ètò kan tó ṣe wípé gbogbo ayé iná ni wọ́n ń pẹ̀gbẹ́ rẹ̀. Mo kí wa, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí. A manage torí pé ètò tá a ṣe lọ, mo ṣàkíyèsí pé pẹ̀lú wireless mic tá à ń lò, ó ń wọ echo ní inú rẹ̀. Bọ́yọ́gbọ́n tá a dà, ẹ jẹ́ á kọ́ síbẹ̀. Mo fẹ́ ká wo fídíò yìí. Bọ́yọ́gbọ́n tá a dà náà ni wípé fídíò ń dànà sí, mo tiẹ̀ ti gbé fídíò ń gan síbẹ̀.
Ọgbọ́n tá a dá ni wípé tá a bá rí fídíò ń gbé, ọgbọ́n tá a dá, bóyá volume kan la gbé lọlẹ̀ fún kan, a máa gbé volume kan lọlẹ̀ fún ìkànnì. Mo fẹ́ ká wo fídíò yìí, orí ẹ̀ ni màá ti wá mú ọ̀rọ̀ sọ. Á wo fídíò yìí ká wá mú ọ̀rọ̀ sọ ní orí ẹ̀, orí fídíò tá a fẹ́ wò yìí, ká mú ọ̀rọ̀ sọ lórí ẹ̀. Tá a bá ń gbọ́, a lè comment.
The Yoruba chapter, which is this presentation, is as checkered as the Hausa one.
Mi ò fẹ́ kó wọ Mi ò fẹ́ kó wọ echo ni.
Yorubas have been associated with the Gold Coast, oral tradition having it that the Gas migrated from Ile-Ife. Perhaps that is how come the people of Jamestown share cultural similarities with the Yorubas. A few months ago, the Ga Mantse, King Tackie Teiko Tsuru II, visited Ile-Ife, a historical journey of unquantifiable significance. He stayed there for a number of days.
Ẹ jẹ́ kí n tún kinní yìí gbé láti ilẹ̀ torí ìgbà tí mo fi ń ṣe kinní mi bó ti ń bẹ. Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ láti ilẹ̀.
The Yoruba chapter, which is the subject of this presentation, is as checkered as the Hausa one. Yorubas have been associated with the Gold Coast, especially Accra, for hundreds of years. Oral tradition having it that the Gas migrated from Ile-Ife. Perhaps that is how come the people of Jamestown share cultural similarities with the Yorubas. A few months ago, the Ga Mantse, King Tackie Teiko Tsuru II, visited Ile-Ife, a historical journey of unquantifiable significance. He stayed there for a number of days, and it is very, very critical in our study of history of the relationship between the Gas and the Yorubas. Osu Alata, a segment of Osu in Accra, should be laden with an unexploited trove of history for scholars of anthropology. Some historians think that the first wave of Yorubas to land here did so in about 1625. Some of them were said to have served as laborers when the Christian Burg was being built. Yorubas are noted for their trading skill.
Now, mo rò pé a wo fídíò àlẹ́gbọ́n tí wọ́n bá wa sọ ń bẹ̀ yẹn. Wọ́n ń sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀, wọ́n sì ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà kan ní Ghana tó jẹ́ wípé ìgbàgbọ́ ni wípé Ilé Ifẹ̀ ni wọ́n ti lọ, pé àwọn èèyàn yìí o, Ilé Ifẹ̀ ni wọ́n ti lọ. Tá a bá wo ibi tá à ń pè ní West Africa lónìí, àwọn country tí West Africa tá a kó sínú: Côte d'Ivoire ńbẹ́ńbẹ́, Gambia ńbẹ́ńbẹ́, Mali ńbẹ́ńbẹ́, Niger ńbẹ́ńbẹ́, Benin Republic, Togo, Liberia, Senegal, Ghana, Burkina Faso, Sierra Leone, Guinea, Guinea Bissau, Nigeria, Mauritania. Àwọn country tí à ń kó sínú tá à ń pè ní West Africa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀ àtàwọn olùtọpinpin wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ní í ṣe pẹ̀lú Òtúfẹ̀. Ṣẹ̀tẹ̀rí gbogbo ilẹ̀ tá à ń pè ní Nàìjíríà lónìí pátá, nínú ìpín ayé ní nǹkan bíi 3,000 ọdún sẹ́yìn, gbogbo ibi tí mo mẹ́nu bà tá à ń pè ní West Africa yìí, wọ́n ń jẹ́ ara orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ibi tá à ń pè ní West Africa, wọ́n ń jẹ́ ara Ilé Ifẹ̀.
Òtù Ifẹ̀, gbogbo tá à ń pè ní West Africa lónìí, lápá òkè ni, lápá ọ̀tún ni, wọ́n ń jára Òtù Ifẹ̀. Nínú iṣẹ́ ìwádìí. Ẹ rí i, mo ti sọ fún wa lọ́pọ̀lọpọ̀, àwọn ẹ̀yà kan ti lọ tó ṣe wípé àwa gan ò mọ̀ nípa wọn. Kò sí pé àṣẹ́kùbọ̀ àwọn nǹkan tí wọ́n lò ni là ń rí. Ìgbà ti kọjá lórí bá a ṣe ń múra nílẹ̀ Yorùbá, pé bá a ṣe máa múra ni o, bá a ṣe máa ṣe ni o. Ìgbà ti kọjá rẹpẹtẹ lóníranran ìgbà pé àwa ẹ̀yà Yorùbá o, code of dress wa, bóyá nílé Ifẹ̀ ni o, bóyá ní Ọ̀yọ́ ni o, ìgbà ti kọjá rẹpẹtẹ lórí ẹ̀. Ní èyí tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ a lè rí mọ́ láwọn ìgbà tó ti lọ yìí, a lè rọ́pọ̀lọpọ̀ irú ẹ̀ mọ́. Ṣùgbọ́n àsìkò tá a wà yìí, ìgbà tó a bá òun ni à ń lò. Ìgbà tá a bá òun ni à ń lò. Ohun tí a sì rí iná ni là ń tẹ̀lé. Ìní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ò bá mọ̀ nípa ìtàn wa àti àṣà wa, ọ̀rọ̀ ilẹ̀ wa ò lè yé. Ọ̀rọ̀ ilẹ̀ wa ò lè yé, ọ̀rọ̀ tán Yorùbá ò sì lè yé. Kò dẹ̀ sí nǹkan míì tó fà á ni wípé ilẹ̀ Yorùbá ju bá a ṣe rò pé ó mọ lọ. Ilẹ̀ Yorùbá ó ju bá a ṣe rò pé ó mọ lọ. Fún àpèjúwe, gbogbo àwọn Fúlàní wípé wọ́n dé, wọ́n wọ àgbáríjọ tá à ń pè ní Nàìjíríà lónìí, àti ìrígan ìtàn 100 ọdún 3 kò tíì pé. 100 ọdún 3, 300 years kì í pé lórí pé àwọn Fúlàní wọ́n dé o, wọ́n darapọ̀ mọ́ wa ní Nàìjíríà o, kò tíì pé. Ṣùgbọ́n ìtàn àwa ọmọ Yorùbá Òtù Ifẹ̀, a ní ìtàn tó lé ní ẹgbẹ̀rún ọdún 5, 6, 7. Tá a bá wo látìgbà tí Odùduwà ti lọ sí àsìkò tiwa ẹ̀, lásìkò Odùduwà sásìkò táwa wà ẹ̀, tó ta lè pè ní rìjíìmù Odùduwà, a rí wípé ìtàn tá à ń ní lọ́wọ́, ìtàn bíi ẹgbẹ̀rún lábẹ́ ẹgbẹ̀rún ọdún kan àbí ẹgbẹ̀rún ọdún kan ó lé díẹ̀ ni. Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ wa wá gbé ìtàn lé lórí, tó ṣe wípé tá a bá wá ń sọ ìtàn, ìtàn Odùduwà ńlá máa sọ. Àwa ní fẹ́ mọ ǹjẹ́ àwọn kan tiẹ̀ ti jọba nílé Ifẹ̀ ṣáájú Odùduwà, àní fẹ́ mọ̀. Ìmíì bẹ́ẹ̀ iná ni ti àwọn tó ṣe wípé wọ́n jẹ́ ẹ̀yà míì tí wọ́n ń wọnú ẹ̀yà ìran Yorùbá wá, ṣùgbọ́n wọ́n ti wà pẹ̀lú wa ó lé ní ẹgbẹ̀rún ọdún kan tí wọ́n ti wà nínú láàrin wa. Èmi ń bẹ tó súnmọ́ ká tó dé ẹgbẹ̀rún ọdún kan sí méjì kó jẹ́ 500 ọdún, 500 years tí wọ́n ti wà pẹ̀lú wa. Èmi tó ń bẹ ó súnmọ́ ká tó dáyàn sí méjì, 300 years, 300 ọdún. Èmi tó ń bẹ ká tó súnmọ́ 200 ọdún, 200 years tí wọ́n ti wà pẹ̀lú wa. Àbẹ́yìn tó wá lọ jù náà ni pé 200 ọdún sẹ́yìn iná ni àtúntò àti ìlànà eléyìí tá a wá ń lò tó jẹ́ ti gbogbogbò nílẹ̀ òtù òjìire tá à ń pè nílẹ̀ Yorùbá lápapọ̀ lónìí ni là ń lò bọ̀. Ṣùgbọ́n gbogbo bá a ṣe ń lò ó bọ̀ yẹn, ìyẹn ò sọ yí pé àwa tá a jẹ́ pure blood a dára wa mọ̀. Oríkì orílẹ̀ yóò já máa dára wa mọ̀, orúkọ yóò já jọ máa dára wa mọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ibi tá a ti ń níṣòro, àwọn míì á máa jó oríkì orílẹ̀ ìyá wọn. Tẹ́ bá wo fàpèjúwe emir ìlú Ìlọrin tó ń bẹ ńbẹ̀, oríkì ilé ìyá rẹ̀ wọn a máa fi kì í, yóò wá máa yà yín lẹ́nu pé ah, Bó wá ni àwọn emir ṣe ń jẹ́ ẹni Fúlàní wọn, wọ́n sì ń kí wọn ní Yorùbá. A máa foríkì ìyá èèyàn kí èèyàn. Irú ẹ̀ máa ṣẹlẹ̀ lọ́dọ̀ àwa náà nílẹ̀ Yorùbá. Béèyàn bá ń jóríkì ilé bàbá tó ń jóríkì ilé ìyá, fàpèjúwe oríkì, èèyàn á máa lóríkì bíi mẹ́ta, bíi mẹ́rin. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀, wọ́n ó lóríkì tiwọn. Ìyá bàbá rẹ̀ náà ó tún lóríkì, bàbá ìyá rẹ̀ náà ó tún lóríkì, ìyá ìyá rẹ̀ ó lóríkì. A máa wọlé bẹ́ẹ̀ tó jẹ́ wípé àmọ́ nídìí bàbá, oríkì kan ni ó máa wọlé. Ṣùgbọ́n bàbá tó bí, ibi tó ń bá ti lọ, ibi tí wọ́n ti lọ fẹ́ ìyàwó, ìyá rẹ̀, wọ́n ó lóríkì bẹ́ẹ̀. Bàbá tó bí náà, ìyá tiẹ̀ náà ó tó lóríkì. Tàbá wá dàpọ̀ ńgbà míì, a ní lè fura láti mọ̀ pé ṣé oríkì ilé ìyá là ń kíyàn ni àbí oríkì ilé bàbá. Àwọn NEPA tan iná wa, a ní fura ń bẹ̀ pé oríkì ilé ìyá ni à ń kíyàn ni o, àbí oríkì ilé fádà rẹ̀ ni a fi ń kì í. A ní fura torí wípé bí oríkì bá ti ń dùn mọ́ni sí, iná ni a máa gbàgbé àwọn nǹkan tó yẹ ká kíyèsí nínú oríkì. Bó bá ṣe ń dùn mọ́ni la máa gbàgbé láti máa wò pé ta ló ní oríkì gan-an ní tààràtààrà, ta ló ní oríkì. Irú ẹ̀ á máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n oríkì yìí máa ń jẹ́ ká rántí ìpìlẹ̀, yìí sì máa ń jẹ́ ká rántí ibi tá a ti ṣẹ̀ wá. Tí wọ́n bá ti kìyàn ní ìṣe pé Ìyẹ̀rú Ọ̀kín, ọmọ Ọlálọmí, ọmọ Abísùjókọ, ọmọ Ìjàkadì lóró Tọ̀fà, ní tá a fi parí rẹ̀ inú. Ṣùgbọ́n gbogbo oríkì tá a wá tó ń wò yìí, gbogbo ẹ̀kọ̀ọ̀kan náà ló nítumọ̀, ló ní tí ń tọ́ka. Tá a bá ní Ìyẹ̀rú Ọ̀kín, ìyẹ̀, ìyẹ́ ìrù ọ̀kín, ìyẹ́ tí ń bẹ nírùdí ọ̀kín, kìí ṣe ọ̀kín òyìnbó tá a máa ń wo. Ọ̀kín tí wá yàtọ̀ sí tòyìnbó. Ọ̀kín tá a máa sọ pé ọ̀kín ọlọ́jà ẹyẹ àti ẹ̀ tí ì rírí, torí ọ̀kín ti wá ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ńlẹ̀ inú. Ìyẹ̀rú Ọ̀kín, ọmọ Ọlọ́fàmọ̀jọ̀, ọmọ Ọlálọmí, ọmọ Bísújókọ, ọmọ Ìjàkadì lóró Tọ̀fà, ìjàkànjàkàn tí ń jà lọ́fàmọ̀jọ̀, ó sojú ebè, ó sojú poro, ìbá sojú olóko, ìbá làwọn. Tá a bá ti ń kí oríkì yẹn, àwọn ọmọ Ọlálọmí ó ti mọ̀ pé àwọn là ń kì, àwa náà sì ti mọ̀ pé àwọn ọmọ Ọlálọmí ni wọ́n là ń kì. Ìran kan nu. Nínú ìran míì, òun náà ni Òpómúléró mọjà lẹ́kàn. Nínú míì ní Òkòrèsé, ọmọ Wòyíra, kó mọ̀ bá rẹrúkẹ́rú, ẹrúkẹ́rú, ọmọ abilala lẹ́nu. Òkòrèsé owó òjé ńláya méjì lágbàlá, ó ní kórogún òun ó jírodò láfẹ̀mọ́jú, kórogún òun ó jírodò lọ́gànjọ́ òru, kọ́wọ́ olóró ọba àlè torogún, kọ́ wá lè kó nìkan lọ́wọ́ ọkọ, kọ́ wá lè máa sọkọ níwá jẹ wá mu. Òkòrèsé nígbà ọmọ tó pọ̀ láya lẹ́kùlé, èmi ló mú mi wá ṣe lóko. Òkò nígbà ọmọ pọ̀ lálè lẹ́kùlé, èmi ló mú mi wá ṣe lóko, ọmọ abéwúrú jowú nínú oko. Òkòrèsé nù. Bẹ́ẹ̀ náà lọ lọ sí Ọlọ́yẹ̀mọyìn, ọmọ Àjíbọ̀kì, ọmọ ọlọ́yẹ, ọmọ ẹkùn níbà, ọmọ ẹkùn gbénú ìbàsòro. Níjọba boníkálukú bá kẹkùn lọ́nà, wọn a máa sá kíjokíjo. Níjọba boníkálukú bá kẹkùn lọ́nà, wọn a máa sá kíjokíjo. Níjọba bá mi kẹkùn lọ́nà, ó kó tapó tọfà sílẹ̀, ó ń rawọ́ rederede sọ́mọ ẹranko. Èjìká òsì ni bàbá mi fi gbẹ́kùn délé. Oríkì nu. Báńbá ńlá sí láwọn oríkì lọ. Ọlọ́lá ń bẹ, Olúfọ́n ń bẹ, Olúfẹ̀ ń bẹ, Àrán ń bẹ, táwọn oríkì lọ bẹ́ẹ̀ níkangun ìkángun. Bóríkì ń ṣe wá lọ, gbogbo ẹ̀ náà wàá tó níbi tó lọ so gbogbo ẹ̀ padà sí. Iná ní ìpìlẹ̀. Kí ni ìpìlẹ̀? Iná ní Ilé Ifẹ̀. Níbo ni Ilé Ifẹ̀ wà? Ó wà ní Nàìjíríà.
Níbo ni Ilé Ifẹ̀ wà ní Nàìjíríà? Amọ̀pá ní 36 states. Ilé Ifẹ̀ wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń jẹ́ Òòtù Ifẹ̀. Orúkọ tí gbogbo wa gbé jáde ní kúńkálukú tó wá máa lórúkọ bàbá rẹ̀ àbí orúkọ ìyá rẹ̀ àbí àlàjẹ́ kó tó wá di orúkọ. Ṣùgbọ́n kọ́ wo la fi ń pe gbogbo wa lápapọ̀? Òòtù ni. Àwọn òyìnbó olùwádìí olùtọpinpin wọ́n sì gbà yí pé Ilé Ifẹ̀ tẹ́ ń wò yìí ó ti wà tipẹ́. Ṣùgbọ́n àwọn iṣẹ́ ìwádìí já mọ̀ pé ní ilẹ̀ Yorùbá wa ẹ̀ náà o, tá à ń pè ní South West, àwọn ìlú ń bẹ o bíi mẹ́jọ táwọn olùwádìí gbà yìí pé wọ́n ti wà ṣáájú Ilé Ifẹ̀. Torí àwọn àgbà náà gbà pé Ilé Ifẹ̀ tá a wà yìí náà ní ìkarùn-ún, ṣùgbọ́n ó kọ náà ni. Tẹ́ bá lọ láti Ifẹ̀ lọ sí ọ̀nà ìpínlẹ̀ Oǹdó, wọ Èkìtì, wọ ilẹ̀ Ìjẹ̀ṣà, wọ Ọ̀wọ̀, àwọn ilẹ̀ ìṣẹ̀ǹbáyé ìjọ́un, àárín náà ni wọ́n sì ń wà tí wọ́n jẹ́ ilẹ̀ ìṣẹ̀ǹbáyé ìjọ́un. Nínú ẹ̀ náà ni àwọn olùtọpinpin ń tọpinpin èdè. Bóò làwọn èdè wa ṣe rí, bóò ló ṣe súnmọ́ra wọn. Èdè táwa ń sọ lónìí nǹkan ni èdè Òòtù Ifẹ̀ jọ́un tèmi ń sọ yìí. Àṣẹ́kùbọ̀ èdè ìní tá à ń pè lédè Yorùbá lónìí, èyí tó ṣẹ́kùbọ̀. Kódà Yorùbá jọ́un láyé àwọn Ọ̀rànmíyàn kọ́la tó ń sọ lónìí. Èsì táwọn tó tẹ̀lé wọn tẹ̀lé wọn tẹ̀lé wọn bíi generation wọn karùn-ún sọ kọ́la tó ń sọ. Ìsápamọ́ èdè àti ìfarawé èdè ó wọnú nǹkan. Ẹ̀rí tí kì í bá ṣe pé àwọn ìwé àbáwọn orin tí wọ́n rẹ́kọ̀dù sílẹ̀ láwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún, àwọn èdè míì ń bẹ tá à ń sọ tí ò wọlé mọ́. Irú ẹ̀ mo ti ṣàpèjúwe tá a máa ń kíra wa pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàbọ̀. Yorùbá èkìyàn pé ẹ káàbọ̀, ẹ kú àbọ̀ ni. Gbogbo kíkí Yorùbá kú, ẹ kú ilé o, ẹ kú ewu ọkọ̀, ẹ kú àṣẹ̀yìndè, ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú oríire. Bẹ́ẹ̀ ni èdè á máa fi wá nǹkan. Ṣùgbọ́n èyí tí ò rújú, àwọn Ghana, a ti sọ fún wa nípa ti àwọn Àsàǹtí ní Ghana tó ṣe wípé onínànà Ilé Ifẹ̀ náà làwọn náà ti lọ. Tẹ́ bá wo ojúpọ̀nà láti ìpínlẹ̀ Ògùn tàbí ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ bá wọ̀, tẹ́ ẹ fi wọ Benin Republic, orílẹ̀-èdè olómìnira Benin, tẹ́ ẹ fi wọ Togo, tẹ́ ẹ fi wọ Ghana, gbogbo bẹ̀rùn orípa ọmọ Yorùbá náà lẹ́ ń rìn, orípa ọmọ Yorùbá lẹ́ ń rìn tó fi wá lọ dé Côte d'Ivoire, Ivory Coast, orípa ọmọ Yorùbá náà lẹ́ ń rìn. Ṣùgbọ́n bí nǹkan bá ṣe ń pẹ́, ilá máa gbàgbé ìpìlẹ̀, ilá sì máa gbàgbé ìtàn. Bí nǹkan bá ṣe ń pẹ́, á máa gbàgbé ìpìlẹ̀, á sì máa gbàgbé ìtàn. Èyí tó bá wá kù lọ́wọ́ wa nípa ìtàn, iná là wàá gbé lọ́wọ́ tá a máa pè nítàn. Fún àpèjúwe, mi wo program kan lónìí, ọba Ilé Ogbó pọ̀pọ́n gbé lọ sórí ètò ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípa sọ̀rọ̀ ọ̀rọ̀ ọlẹ̀ ọ̀sáwọ̀lẹ̀ ọ̀sẹ̀ àwọ̀lẹ̀, wọ́n gbéra wọn lọ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti dá sí, kọmíṣánná ti dá sí ńgbà yẹn. Mo wá wo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí kan ilé Ogbó, ọ̀nkà wọn míì, ọ̀nkan Olúwo, tó pé mo tiẹ̀ rí, mo tó rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa máa ń ṣe àṣìṣe sábà yìí pé ọba wò pé kémi náà kígbe gbàmígbàmí. Mò ń wo ẹni tó ń atọ́kùn ètò àti bí ṣe ń bá kábíyèsí wí lórí ètò. Táwa náà bá wo ètò yẹn, ó bà mí nínú jẹ́ láti bí ṣe ń àdírẹ́sì kábíyèsí tí kábíyèsí bá fẹ́ sọ̀rọ̀ àbí Àjàsà tó ń fún ọ̀rọ̀. Mo rò pé sẹ́lẹ̀ náà ọmọ Yorùbá sì lélẹ́yìí náà. Àwọn iléeṣẹ́ rédíò tí wọ́n sì bá ṣiṣẹ́, wọ́n sì ń wò kọ́ jágbà sọ̀rọ̀sọ̀rọ̀, kódà kó ju ọba tí wọ́n gbé wá lọ lọ́jọ́ orí, ó fún ní àpọ́nlé ọba. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ńkọ́ la fẹ́ lọ. Kí wàá ní fa wàhálà ń bẹ̀?
Iná ẹ̀ ni wípé nígbà tí ìtàn bá ti dàrú, tí ìtàn bá ti dàrú, ààlà máa dàrú. Táàlà bá dàrú, tí ìtàn bá dàrú, ìtàn máa tún ààlà ṣe. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, ọ̀làjú tó ń dé ní ò já mọ bíbí kọ̀ọ̀kan ṣe rí. Fàpèjúwe, mo máa ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ká máa dáko níbí, ilé ẹlòmíì máa ń sọ̀rọ̀ ẹ̀ di onílẹ̀ sí. Bóyá kan abárílẹ̀ wọ́n fún wa ńlá ń dáko, wọ́n lọ fi wá sínú igbó níbi tá a rò pé inú igbó ni. A sì máa ń fẹ́ lòmíì sí pé ọyá ẹdúró ń bẹ̀, tógun bá fẹ́ wọlú, ẹ̀yin ni ẹ máa dojúkọ. Ogun lọ, gbogbo ẹ̀ kúregbé kúregbè, àwọn tá a fúnlẹ̀ pé kọ́ máa bá wa mójútó, yálà wọ́n jẹ́rú ni o, wọ́n jọ̀rẹ́ ni o, wọ́n jẹ́bí ni o, wọ́n jẹ́ alámúlégbè ni o. Bọ́jọ́ bá ṣe pẹ́ sí, àwọn ó ti sọ ibẹ̀ yẹn di ara tẹ́rítírì wọn, yóò dẹ̀ di báńdìrì wọn, yóò bá di báńdìrì wọn, yóò bá dilẹ̀ wọn. Ṣùgbọ́n àwọn tó wá mọ ìtàn, bí wọ́n bá ṣe ń kú sí, bẹ́ẹ̀ náà ni ìtàn náà ṣe ń kú. Ìbáṣepọ̀ tá à ń ṣe, bí ọ̀nà bá ṣe ń jìn sí, tí àwọn àgbààgbà ń kú, bẹ́ẹ̀ náà ni ìtàn ń kú. Fàpèjúwe, nígbà tèmi wà ní kékeré, aláwọn táwa máa ń fún ní apá ẹran. Lórí kí là ń fún wọn lápá ẹran sí? Kìí ṣe tilẹ̀ wa, ilé bàbá wa àkọ́kọ́ tó wà wájú mọ́sálásí nǹkan là ń fún wọn ní, tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí mọ́tàlá lókè àdó nǹkan là ń fún wọn sí. Ṣùgbọ́n tó wà ní ìsọdá títì tí àwọn ọmọ bàbá àgbà àkọ́kọ́ tò ilé sí, ìlà ń fún wọn ní apá ẹran sí lọ́dọọdún, pé ilẹ̀ tí wọ́n ti ń dá oko ni. Àmọ́ nígbà táwọn ọmọ bàbá àgbà ti wá ń bímọ, wọ́n tọrọ ẹ̀ lọ́wọ́ wọn, wọ́n sì fún wọn gẹ́gẹ́ bí ìlànà ńlẹ̀ Yorùbá. Àwa sì ń jẹ́ àáfàá fún wọn, à ń fún wọn ní apá ẹran, à ń fún wọn lápá ẹran. Èmi sì bá a títí títí tí bàbá tó bí mi fi jáde láyé là ń ṣe. Eléyìí ń jẹ́ kó yàwó èèyàn wípé tó oníkangun kángun bí Yorùbá ṣe ń ṣe nù. Irú ẹ̀ náà ni àwa máa gba epo tó bá ti dìgbà tó bá ń filẹ̀ dá oko. Wọ́n gbà pé gbogbo ọ̀pẹ tí ń bẹ lórí oko tó bá ti fi ń ṣiṣẹ́ àgbẹ̀, tó fi ń dáko ni. Àwọn tá a yọ̀ǹda fún pé kí wọ́n máa dáko ń bẹ̀, wọn ò gbọ́dọ̀ fọwọ́ kan ọ̀pẹ, ọ̀pẹ ọ̀kan wọn. Gbogbo ọ̀pẹ tí bá ń bẹ nínú oko nǹkan wọn, àwọn onílẹ̀ ló ní. Tó bá wá di ìparí ọdún, gbogbo epo tí ẹyìn tí wọ́n bá wá kọ lórí rẹ̀, wọ́n wà lọ gbé fáwọn tó tulẹ̀ fún wọn pé ẹ̀yin ni baálé wa o, àdéhùn. Eléyìí jẹ́ àṣà tí ń jẹ́ kí ó so wá pọ̀, ká sì máa rántí ẹbí, ká máa rántí ará. Ó jẹ́ àṣà tó ń so wá pọ̀ gan-an nílẹ̀ Yorùbá. Tó bá wá kúò lórí èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà míì ń bẹ àti ìlànà míì ń bẹ tó ti parẹ́, tó ṣe wípé àṣà míì tá à ń gbé, ẹlòmíì ò mọ̀. Gbogbo ẹnu ni mo lè fi sọ, mo sì lè dọwọ́ bo ẹnu nígbà míì. Àwọn ọba tá à ń jẹ nílẹ̀ Yorùbá lónìí, 95%, ìdá 95% ni ó mọ̀ nípa àṣà àti ìtàn, tó ṣe pé kálukú ń ṣe tó wù ní. Ẹ wo ohun táwọn ọba wa ń ṣe ní ìsìn tí wọ́n ń gbé chain, ẹ rí chain bíi wúrà, gold, wọ́n ó gbé sọ́rùn pàǹpà, tí chain yóò wá kanlẹ̀, yóò kọjá àdodo wọn, yóò dé orúnkún. Ọba Yorùbá èé lo chain. Wọ́n gbà pé ẹrú ni wọ́n máa ń fi chain sí ní ọrùn. Ìlẹ̀kẹ̀ ni làwọn bàbá wa máa ń lò, nǹkan ìṣúra wa nù. Wọ́n á sì tún máa lo idẹ. Àwọn obìnrin á máa lo wúrà. Bẹ̀ wúrà tí àwa máa ń ṣe tá a máa ń lò pọnpọn ní irin tí ó tóbi dáadáa tí wọ́n máa ń kì í bọwọ́ tán fi ń dọ́là. Ṣùgbọ́n idẹ ni lọ́pọ̀ jù fún wa láti lò. Bí idẹ ń ṣe pọ̀ táwa ń lò ń bì, àwọn orílẹ̀ kan ń bẹ tó ṣe pé idẹ tiwa ó wọ́n ju wúrà tiwọn lọ.
Àwọn kan ní wúrà, wọn ò ní idẹ. Àwa ní wúrà, a ní idẹ nígbà náà. Ìyún wá ní láti Òtúfẹ̀, ìpín ilẹ̀ tí wọ́n pín, wọ́n pín dé tó Congo, gbogbo èmi ní Gabon, wọ Central Africa, àwọn ọmọ wọ Cameroon ní àwọn ọmọ Òtúfẹ̀ lọ báwọn tí wọ́n kúrò nílé Ifẹ̀. Ó wá padà láti Òtúfẹ̀ lọ sọ́wọ́ òkè, gbogbo ibi tá à ń pè ní Nàìjíríà lónìí, èmi ní Borno ní Òtúfẹ̀ lónìí gbogbo bẹ̀rù. Ẹ má sì mí gbọ́, mi sọ pé Yorùbá lónìí o. Òtúfẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, tí bàbá mi Kábíyèsí Ọ̀nìrìṣà Ọ̀jájá ń jẹ́ ọba abẹ, òun ló ní débẹ̀ hàn. Tẹ́ bá wo ère tí wọ́n rí tá à ń pè ní rí ọba lókun, ọ̀pọ̀lọpọ̀ máa ń gbà yí pé ìlà àwọn Borno ní ń bẹ lójú rẹ̀. Wọ́n gbà pé ìlà àwọn Borno ní ń bẹ lójú ẹ̀, ṣùgbọ́n àwọn tó sọ ń gbà náà, bí ìmọ̀ ṣe mọ tí wọ́n gbé fún wa làwa náà ṣe gbà á. Àmọ́ lẹ́yìn ìgbà yìí la wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn náà ló ní àtúwọ́ ara àwọn míì tó pẹ́ tó ṣe pé àwọn ìlà míì oríṣiríṣi tí wọ́n ń kọ tó tún yàtọ̀ sírú èèyàn àrí tó ṣe pé Òtù Ifẹ̀ iná láti rí àwọn nǹkan wọ̀nyí. Òtù Ifẹ̀ láti rí ilẹ̀ Òtù Ifẹ̀ wá lọ láti bẹ̀rùn, ó kárí gbogbo ibi tó ń jẹ́ Nàìjíríà, ó sì wọ ara ilẹ̀ Nìjẹ̀, ó sì wọ Chad, àmọ́ kò kó tán. Ní ti 3,000 ọdún tẹ̀yìn kò kó tán. Ló wá padà wá lọ wọ ààlà ilẹ̀ Mali, ọwọ́ Mali, ó wá mú gbogbo tá ń pè ní Burkina Faso, ó mú gbogbo tá ń pè ní Benin Republic, ó mú gbogbo tá ń pè nílùú Togo, ó mú gbogbo ibi tá ń pè ní Accra, gbogbo Ghana, tó fi wá dé orílẹ̀-èdè Côte d'Ivoire, Ivory Coast àti àwọn orílẹ̀-èdè alámúlégbé rẹ̀. Torí pé inú àkọsílẹ̀ Herodotus tó kọ ní nǹkan bíi 2,500 years, 2,500 years ṣáájú, ó kù 1,500 ọdún tàbí Odùduwà, òun ni ó kù nǹkan bíi 500 ọdún, 500 years tàbí Jesus Christ, òun ni ó kù nǹkan bíi 1,000 years tàbí ànábì wa Muhammad, òun ló ti kọ̀wé rẹ̀. Wọn è bí Jesus Christ, wọn è tí ì bí ànábì tó fi kọ ìwé ẹ̀. Ó sì wá, ó délé Ifẹ̀, ó sì kọ́ tó mọ̀ nípa wọn. Gbogbo àwọn òǹkọ̀wé ìgbà wọn ní làákàyè gan. Tí wọ́n bá ń kọ ìwé, omi ni wọ́n fi ń júwe. Nígbà tí Herodotus ó kọ ìwé rẹ̀ tó fẹ́ júwe kápítà ìlú Ilé Ifẹ̀, ó fi omi River Niger, odò Ọya ló fi júwe pé bẹ́ẹ̀ ṣe délé Ifẹ̀ ní. Nínú àwọn ancient city márùn tí ń bẹ láyé, ó mú Ilé Ifẹ̀. Nígbà téèyàn kọ ìwé ní nǹkan bíi 2,500 years tó wá ní nínú àwọn ancient city márùn tí ń bẹ láyé, Ilé Ifẹ̀ jẹ́ kan bẹ̀. Ancient city nígbà náà sì ní àwọn ìlú tí 3,000 ọdún ti lọ lórí wọn. Ó fi sọ nípa Òtù Ifẹ̀. Léyùn bí a ṣe ní àwọn library láyé lónìí tó ṣe pé àwọn nǹkan tá a bá ń wá àtàwọn nǹkan tá a rí kó jọ, á dé American Library, British Library àtàwọn orílẹ̀-èdè míì bíi France, gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà làwa náà ní library wa láfíríkà tó sì pé à ń dá ìwé kan jọ sí, à ń dáwèé sí, a sì ń kọ nǹkan. A sì láwọn professor nígbà ní nǹkan bí 1,000 ọdún, 4,000 ọdún, 7,000 ọdún, 10,000 ọdún tí wọ́n ń kọ nǹkan síbẹ̀. Iná làwọn ilé ńlá tẹ rí pyramid tó pé wọ́n ń kọ́. Láìpẹ́ ni wọ́n ẹ̀sẹ̀ detect, kò pẹ́ jù tán detect Ní ara bíi kíní ihò kékeré kan, wọ́n ní láti lọ ṣe robot. Robot tí wọ́n ṣe, nígbà tó tó débì kan, ó ń lọ nù wò, wọ́n fún níná tó ń rí, ó débì kan, ó tó kan ilẹ̀kùn kékeré. Nígbà wọ́n kan ilẹ̀kùn kékeré, wọ́n rí àwọn irin bíi kọ́pà tí ń bẹ lára rẹ̀, tó pé wọ́n rí pé ilẹ̀kùn kékeré ni. Ọ̀dà bó la ṣe fẹ́ ṣe? Ó gbà wọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà kíjọba ó tó approve ẹ̀ yìí pé wọ́n dà lu. Wọ́n wá lu ihò kékeré sí i. Ihò kékeré, wọ́n kọ́ fi irinṣẹ́ wo pé kí bóò ní thickness kínní, bóò ló ṣe nípọn tó, torí pé wọ́n ń wò wájú ni wọn ò rí lẹ́yìn, àmọ́ wọ́n mọ̀ pé ó ṣe gàgà. Nígbà wọ́n wá dá ihò yẹn lu kékeré, wọ́n wá kí kámẹ́rà bọ̀, wọ́n tún wá rí i pé ilẹ̀kùn míì tó ń bẹ lẹ́yìn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí táwa ti ṣe, àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n nínú àwọn professor, àwọn ọ̀jọ̀gbọ́n àwọn Lárúbáwá tó ṣe pé Arab ni, ó ti kọ ìwé nípa rẹ̀. Àwọn tó jẹ́ ti Greek ti kọ̀wé nípa rẹ̀. Ìpè nígbà ẹni tó kọ́kọ́ kọ ìwé nípa rẹ̀, ó ní kíní pírámìdì tẹ́ ń wò ní Egypt yìí o, níbi báyìí tẹ́ bá gba báyìí, tẹ́ bá gba bí báyìí, omi ń bẹ nísàlẹ̀ rẹ̀ o, ẹ bá omi ń bẹ. Ẹlẹ́ẹ̀kejì o, láìbírì ní kíní o, ṣùgbọ́n ẹ ṣe o kẹ́ ẹ tó lè mọ ibi tẹ́ ẹ gbà wọlé, kẹ́ ẹ sì tó mọ ibi tí wọ́n kòwé sí. Lẹ́yìn ọ̀rẹyìn lókè, àwọn òkúta búlọ́ọ̀kù ńláńláńlá ọ̀hún ni wọ́n tó wá dìtẹ́tì wípé ilẹ̀kùn kan tó ń bẹ lókè, bọ́yá ọjọ́ lọ lórí ẹ̀ ní òkúta yẹn sí iná, wá rí i pé ọ̀nà tó ń bẹ ń bẹ tó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n táwa ń tẹ̀lé, táwa gba mímọ̀ lọ́dọ̀ wọn nínú ẹ̀mí, wọ́n ti kọ ìwé, wọ́n sì ti ṣàlàyé pé kíní o, library ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tó ti lọ, àwọn ọ̀jọ̀gbọ́n tá à ń sọ yìí, ìwé tẹ́ ti kọ bí ẹgbẹ̀rún ọdún 3 ni o. Àwọn tó ti kọ̀wé lẹ́gbẹ̀rún ọdún 3, àwọn ẹlẹ́gbẹ̀rún ọdún kan ń bẹ o, àwọn ọlọ́gọ́rùn ọdún 5 ń bẹ o, tí wọ́n sì ṣàlàyé ṣàlàyé yéké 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 pé ìjọ tí wọ́n bá ráyè wọ ibi tí àwọn nǹkan ìwé yẹn wà, ní tí wọ́n fi wá lọ́kàn balẹ̀ ni pé ẹ̀yin tẹ́ ń bẹ lásìkò, ẹ fọkàn balẹ̀, ìwé tí wọ́n lè rí tú ni ní language tí wọ́n fi kọ́. Ìyẹn nìkan náà láti wàá máa ń bẹ́ òsè jẹ́, ṣùgbọ́n yóò tẹ́ ìṣòro gbogbo òta ayé, ẹni tó ń rú wa lójú nínú ìta ayé, yóò tá ṣòro rẹ̀. Gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan, ìran kọ̀ọ̀kan ní ń dá nǹkan jọ síbẹ̀. Bó ṣe jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá kọ ìwé láyé lónìí, tó bá fi lè ti ìwé tó rẹ́gísítà, yóò dé Amẹ́ríkà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìwé táwọn pòfẹ́sọ̀ wa ti kọ́ níbi tá a bá rí mọ́, tẹ́ bá dórí Amazon, ẹ̀ ríra. Bẹ́ẹ̀ bá dé British Museum, ẹ̀ rí. Tó ń jẹ́ wípé báyé ṣe ń bọ̀ nu. Torí ńgbà tí ẹnìkan jáde ní bí oṣù mélòó kan tó sọ ìtàn nípa Egypt, ó ní àwọn Yorùbá, ó láwọn ni wọ́n ní Egypt. Ó ní orúkọ ọba ìgbà yẹn ni wọ́n ń pè ní Kẹ́mi, ni wọ́n ń pè ní Kemet. Ìdápọ̀ kò rí bẹ́ẹ̀, Kemet kọ́ ni Kẹ́mi, Kemet kọ́. Ṣùgbọ́n tó dájú ni wípé nínú àwa èèyàn dúdú ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rìn èèyàn ti jáde. Àwọ̀ dúdú iná ìlàwọ̀ pìlẹ̀. Bẹ́ẹ̀ bá ń dé China, ẹ lọ wo àwọn orílẹ̀ tí wọ́n bá ẹsẹ̀ ń ṣe àwárí rẹ̀ lónìí. Ń bẹ ní India, ń bẹ ní China, láwọn orílẹ̀ tí wọ́n ẹsẹ̀ ń ṣàwárí. Ti India, àwọn tí ẹnìkẹ́nìkan kọ́ mọ̀ lọ yọ wọ́n lẹ́nu mọ́. Gbogbo aláṣẹ mọ̀ pé funfun làwọn ará India. Àwọn èèyàn tí wọ́n ẹsẹ̀ ṣàwárí tí wọ́n bẹ ní Ireland yẹn, dúdú ni wọ́n, dúdú ni wọ́n. Bẹ́ẹ̀ sì wá wà káàkiri, a sì rí tàn pé wọ́n mú wọn lẹ́rú lọ ọbẹ̀ ni. Báwa àrùn dúdú ṣe wà káàkiri nu. Bẹ́ẹ̀ bá dé Australia, bó ṣe jìnnà tó, ẹ bá wọn bẹ̀. Àwọn South America, àwọn dúdú ti ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn ti pẹ́ tọ́pọ̀lọpọ̀ sọ. Ṣùgbọ́n báyé bá ṣe ń yí, iná ẹ̀ ní ètò ayé ń yí padà. Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ láwọn North America tàwọn America òní, nígbà táwọn Spanish lọ bẹ̀, àwọn France lọ, àwọn British lọ, wọ́n gba ìlú lọ́wọ́ àwọn onílùú. Ìtàn tá a máa ń sọ nípa Amẹ́ríkà lónìí, òun náà ni ìtàn bí wọ́n ṣe gba ìjọba.
Àti ààrẹ wọn àkọ́kọ́. Ọdún 17 kíni sí 1760 kọ́ ni àbí lamẹ́ríkà gbàjọba? Ọdún 1760. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ bá mi type ẹ̀. Ìtàn tá a mọ̀ sọnù, ṣùgbọ́n ìtàn àwọn tó jẹ́ Red Hindu tó ní ìlú, á gbàgbé rẹ̀. Àwọn sì láwọn ìlú tiwọn. Inú ìlú wọn ní Oklahoma. Ó kọ èdè wọn ni, kì í ṣe èdè British. Wọ́n láwọn ó kọ tó pé dèlú wọn wọ́n fi ń sọ. Wọ́n sì ń bẹ́ńbẹ̀ náà. Wọ́n ò sì fi gbogbo ara gbà pẹ̀lú ìjọba Amẹ́ríkà. Iṣẹ́ tí àwọn ọmọ Amẹ́ríkà bá ń ṣe, tí wọ́n bá ń fún wọn ní ₦2, àwọn iṣẹ́ kan bẹ tí wọ́n fi ilẹ̀ fáwọn, ₦4, ₦10 wọ́n ò fún wọn. Ọdún 1759, ẹ ṣé, 1776, ẹlòmíì tó kọ, ẹ ṣé. Àwọn wọn bẹ́ńbẹ́. Tàbá wá kú òǹbẹ̀, á wà á lọ sí Mexico. Àwọn ìran tó ti pẹ́ rí pé Mexico City náà ní ìlú tó tóbi jù láyé. Ara àwọn ìran tó ṣe pé eṣú ni wọ́n tí wọ́n pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀ ló ti wá parẹ́ ńbẹ̀, tó ṣe pé ó ti parẹ́, ìtàn ti gbàgbé wọn, ìtàn ti gbàgbé wọn. 1759, 1776, ẹ̀sìn tó pé ìtàn ti gbàgbé wọn lára ẹ̀nu. Tá bá wá padà sí Egypt, tá a bá lọ sí ẹ̀gbẹ́ ìsàlẹ̀ díẹ̀, a máa rí àwọn tá à ń pè ní Abyssinia. Àwọn náà ní Ethiopia. Lára àwọn tó ti pẹ́ tá a sì lájọṣepọ̀ ní òtù ni. Wọn ò sì mú wọn lẹ́rú sìn rí, wọ́n ń wà lórí ẹsẹ̀ wọn ni. Ànábì mẹ́nu bọ̀rọ̀ wọn, Bíbélì mẹ́nu bọ̀rọ̀ wọn, dúdú sì ni wọ́n. Bíbélì sọ̀rọ̀ ń pa wọn. Nígbà tó ṣòro fún àwọn mùsùlùmí, ibẹ̀ ni Ànábì ní kí àwọn mùsùlùmí ó sá lọ. Nígbà Christianity pẹ́ kó tó débẹ̀, wọ́n gba Christianity ńbẹ̀, torí bọ́gìbọ̀ pẹ̀lú àwọn náà ní tààràtààrà. Nínú ọba wọn ló lóun ó lọ wó Káàbà Bẹ̀tìlẹ̀ Atik, tọ́lọ́run fi wá ṣe ìdájọ́ fún lójú ọ̀nà tí àwọn ẹyẹ àbábílà lọ́nlẹ̀ lóko. Ọdún ńlá bí ànábì náà fi pè ní ọdún ilé irin, torí erin ló gùn tó lòun fẹ́ fi lọ ṣe ọṣẹ́ náà. Báwọn alágbára ṣe wà láyé nù. Christianity ń débẹ̀, wọ́n ń gba Christianity, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn Christianity tó sì débẹ̀ náà, wọ́n sá fún àwọn Israel, àwọn Bani Israela, àwọn Judaism tí wọ́n ń gbógun ti ẹ̀sìn Christianity. Tó bá ti ṣòro fẹ́nìkan láyé, Áfíríkà yìí náà wọ́n ń sábọ̀. Ó ṣòro fáwọn mùsùlùmí, Áfíríkà yìí la sá wá. Ó ṣòro fáwọn Christian, Áfíríkà yìí la sá wá. Nígbà tó burú fáwọn Europe, Áfíríkà yìí la sá wá. Ó burú fáwọn Lárúbáwá, Áfíríkà yìí la sá wá. Bílẹ̀ wa ṣe rí nù nígbà tẹnu wa ń kò, tá a pín sí márùn-ún, àmọ́ tá à ń jẹ́ ẹbí kan. Àwọn Ethiopia yìí wá ní ìtàn púpọ̀, wọ́n sì ní tọ́pamọ́ nípa ìtàn. Kápítà tiwọn náà wà là ń pè ní Addis Ababa. Láàrin wọn náà ni Eritrea wà, tó ṣe pé orílẹ̀ tó ti pẹ́ ni. Lẹ́yìn ọ̀rẹ̀yìn lọ́wọ́ ìsàlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ iná ẹ̀ ní ilẹ̀ Sudan. Bí Sudan ṣe ríhun, agbára wọn ti lọ lórí Egypt, tó ṣe pé àwọn ọba alágbára wọn nígbà wọn ń lo adé. Sudan ń lo adé fún sẹ́sẹ́ fún, Egypt ń lo adé iná. Ìgbà tí wọ́n wá papọ̀ ló ń jẹ́ wípé ó wá ń jẹ́ pé aláwọ̀ méjì adé. Tẹ́ ẹ bá lọ wo ládéládé ládé Aláàfin ọ̀ládé adé aládé kan la gbà fáláàfin, adé sẹ́sẹ́ fún taláàfin ní pupa lára.
Náà ń pè ládé pé adé yìí o, adé sẹ́sẹ̀ fún adé Ṣàngó. Kò wún ò pure, kò jẹ́ funfun bíi ti ọba Lùfọ̀n. Kí ni ọba wo ni mo fẹ́ rántí? Ọbàtálá. Kí lorúkọ àrólé ọmọ Ọbàtálá yìí ní Ifọ̀n, bí adé Olúfọ́n. Kò rí bẹ́ẹ̀ bí adé Olúfọ́n, Ìfọ́n òròlú, adé rẹ̀ ò níye. Ìgbà tí wọ́n pa ìjọba pọ̀, ọlá tí Egypt lò, Sudan ló ti bẹ̀rẹ̀ kí wọ́n tó pa ìjọba pọ̀. Tàbá wá kú òǹbẹ̀ o, ẹ̀já wá bọ́ sí òkè. Islam ń jẹ́ ẹ̀sìn Lárúbáwá, ó jáde látọ̀dọ̀ àwọn Lárúbáwá. Judaism, Christianity ń jáde láti ọ̀dọ̀ àwọn Bani Israela. Ṣùgbọ́n àwọn agbègbè tó àwọn ẹ̀sìn ti jáde, àwọn wo ní bẹ́ńbẹ̀ ṣáájú? Àwọn wo ni Arab? Àwọn wo ni Israelite? Àti Arab àti Israelite, nínú ìtàn ayé, ọmọ àná ni wọ́n, tí ìtàn Ilé Ifẹ̀ tó jù wọ́n lọ. Fàpèjúwe, Abraham táwa ń pè ní Anabi Ibrahim, ó ní ó bí ọmọ méjì tọ́jọ́kùnrin, ó láwọn ọmọbìnrin míì o, òun náà sì ní fámílì. Ìbéèrè tá a béèrè ni wípé ọmọ ìlú wo ni bàbá Abraham? A máa gbọ́ nípa Nàmúrúdù, ọba tó ní wọ́n ju Ànábì Ibrahim nínú iná láyé àwọn Fárísì. Àwọn náà ni wọ́n ń di Iran lónìí, Tehran, Iran. Àwọn náà wọ́n sì ṣàkóso dé gbogbo bí tá à ń pè ní Iraq, Baghdad. Ìpìlẹ̀ nu Iran ni Ànábì Ibrahim, òun èyí ṣe Arabu, èyí ṣe Arab. Wọ́n tó paná, ẹ fún mi ń ṣẹ́jú kan. NEPA Nàìjíríà o, NEPA Nàìjíríà o, ẹ bẹ̀rù Ọlọ́run. NEPA Nàìjíríà, ẹ bẹ̀rù Ọlọ́run. NEPA Nàìjíríà, ẹ bẹ̀rù Ọlọ́run. NEPA Nàìjíríà, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ ní bínú ní ẹ̀yin yẹn wá apá àti ní ìfàtà ní nísìn, gbogbo embarrassment eléyìí ò ní máa ṣẹlẹ̀. Tó bá ti lọ orí ẹ̀ ní ọjà kìíní sí, ẹ má bínú. Tó bá tún wọ́ lọ́wọ́ tó lè tàn. Nígbà tó kúrò lásìkò tá à ń sọ yìí, Egypt ti ń jẹ́ Egypt. Nígbà tí Ibrahim, Abraham tó ń bá ìrìnkèrindò rẹ̀ kiri, Egypt ti wà, Sudan ti wà, Ilé Ifẹ̀ ti wà, gbogbo continent Africa ó ti wà, tá a ti ní ancient city wa, ó tù fẹ́ ti ń bẹ. Ẹ lè lọ gbé tírà yín kẹ́ kí dáadáa, ẹ lè lọ gbé báíbù yín kẹ́ kí dáadáa, kẹ́ kà dáadáa. Tó fi wá ní ìyàwó méjì. Ájára àti Sárátà kọ́, tí kan bí Ismaila, tí kan bí Isiaka, Ismail and Isaac. Isaac ó ń bí ọmọ, ó bí Jacob àti Esau. Látara Jacob, Jákọ́bù ńlá wá fún ní Lákábù alàjẹ́ Israel, gẹ́gẹ́ bí Bible ṣe wí. La wá fún un, òun ló wá bí àwọn ọmọ, òun náà bá àwọn ọmọbìnrin púpọ̀, ṣùgbọ́n àwọn ọmọkùnrin rẹ̀ 12 ni. Nínú wọn ni Joseph, Biniaminu, Benjamin tí ń bẹ nínú wọn, Benjamin.
Yusuf, Joseph. Ẹ̀jẹ̀ Abraham náà là ń tọ́ ọ bọ̀. Látara Ismail, òun lòun fẹ́ ní ẹ̀ẹ̀mejì lọ́kọ ìyàwó fún ọmọ rẹ̀, torí kò bá wọn gbé. Tó bá dé, tí ìyẹn bá ti kẹjọ, tí ìyàwó tó bá dé, tó bá bá yàwó lé ọmọ rẹ̀, ìyá rẹ̀ ó ti fẹ́ yàwó fún un. Bá ti pẹ́ àbó ní bí ọba kò sí nǹkan kan bí aṣálẹ̀ ni lẹ́yìn ẹran nìkan. Tí ọkọ rẹ̀ bá dé ní mo ní kó tún ilẹ̀kùn àbáwọlé ilé rẹ̀ sí. Ọkọ kìnìún ọkọ nígbà tó wá délẹ̀ kẹta tó ń sọ̀rọ̀ dáadáa lọ́wọ́ á ní à ní ilẹ̀kùn yìí dá o, àmọ́ tó bá ti dé kó wò mí ń bi báyìí. Nígbà tó sì dé, wá ní àhẹ́n, bàbá mi ń sọ pé obìnrin rere ni ọ́. Àwọn méjì ń sọ pé kí n tún lẹ̀kùn lé mi ṣe, pé tí obìnrin tí wọn bá jóyàwó èèyàn lẹ́nu, kò síbi tí ò ti lè rojọ́ ọkọ. Ilẹ̀kùn inú ilé èèyàn ti wà sísílẹ̀, àgádágodo bẹ́ẹ̀ ti sọnù tipẹ́. Ńlọ wá fa fífi ìpìlẹ̀ Kàábà lélẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí tó láti gba ẹ̀kún omi ó ti lọ, wá ní fífi ìpìlẹ̀ Kàábà lélẹ̀ padà. Òun àtọmọ ẹjọ́ wá kọ, tó sì wá pèpè. Ìpè tó pè, kò sọ pé mùsùlùmí, kò sọ pé Christian. Ọlọ́run ní mo fi ọ́ ṣe aṣíwájú gbogbo èèyàn ní Abraham, gbogbo ayé náà ní tó bá ti pè kí wọ́n máa bọ̀ ń bì. Mind you, àwọn èèyàn ti wà, àwọn orílẹ̀-èdè ti wà ṣáájú kí ànábì Ibrahim ó tó dé. Ayé ti kún, òǹkàlùkù ti pín gbogbo ẹ̀ka tó bí. Áfíríkà ti ń jẹ́ Áfíríkà, ó wá sí Egypt, Áfíríkà ti ń jẹ́ Áfíríkà. Bí àwọn ti ìpìlẹ̀ tó ti ṣáájú tiẹ̀ náà ṣe máa ń lọ káàkiri, lẹ́yìn tí àwọn míì náà gbà á, táwọn náà máa ń lọ káàkiri. Ẹni tó gbà tó jẹ́ látọ̀dọ̀ ti wá iná ẹ̀ ní Ọ̀rúnmìlà, òun náà máa ń lọ káàkiri orílẹ̀. Mo mọ̀ pé sọ́ra ẹlòmíràn máa ní ìfọ ẹ bá ń bú Ọ̀rúnmìlà yín, ànábì Ọlọ́run ni. Tọ́rọ́ lọ́n sọ pé kò sí orílẹ̀ kan tó wọn ọ̀ràn òjíṣẹ́ sí. Ọlọ́run sọ fún ànábì inú Àlùkùránì pé àwọn òjíṣẹ́ o, àwọn kan ń bẹ tá a dárúkọ wọn fún ọ, àwọn kan sì ń bẹ tá a dá orúkọ wọn fún ọ. Tí ẹ̀ tó gbọ́ ànábì tọ́lọ́run tó ránṣẹ́ lọ́run pé kì í tó sọ kọ́ gbogbo wọn ló mọ̀. Àbí ìjọ wo lọ́lọ́run pé ànábì kalẹ̀ pé ayé tó ń wò yìí o, 50,000 years làwọn èèyàn ti ń gbé bẹ́ẹ̀ o, 100,000 years làwọn èèyàn ti ń gbé bẹ́ẹ̀. Ìtàn tá a bá bá táwa bá ń sọ Ádámọ̀ lọ́lọ́run kọ́kọ́ dá, àwa láwàá máa gbé ọdún súnmọ́ àwọn tá a bá rí pé mọ̀mọ́ generation mi kẹta, ká sọ pé bí generation kẹwàá, àmọ́ bóyá 1 million years lọ̀rọ̀ Ádámọ̀ tiẹ̀ ti ṣẹlẹ̀ gan, àmọ́ bóyá bí 2 million years lọ̀rọ̀ Ádámọ̀ ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n torí pé ìtàn tá à ń repeat, tá à ń repeat, ń wá ń tuntun létí wa bí n tó súnmọ́. Tá a bá ń sọ̀tàn Jesus Christ, tá à ń sọ̀tàn ànábì lónìí, a máa rò pé bí ìtàn àná ni. Tá a bá ń dáko Odùduwà, a máa rò pé bí ìtàn àná ni. Tá a bá ń dáko Aláàfin Àtìbà, bó tẹ̀sẹ̀ pé súnmọ́ tán, a máa rò pé bí ìtàn òní ni. Èyí wá ń jẹ́ wípé látara Ismaila, ọmọ tiẹ̀ náà, kì í tó ṣe Ismaila ló pilẹ̀ Arab, látara àwọn ọmọ rẹ̀, àwọn tó wá jẹ́ àwọn Yemen, àwọn ni wọ́n pilẹ̀ orúkọ tí ń jẹ́ Arab. Wọ́n tó tàn náà wá padà kí n mú sọ, àwọn ọmọ wa pilẹ̀ tí ń jẹ́ Arab. Bó ṣe jẹ́ pé látara Jacob, Jacob ni Israel ti bẹ̀rẹ̀. Ìdí nu àwọn tá a bá jẹ́ mùsùlùmí bá sọ́dọ̀ Quran, nílẹ̀ Alukuran fi sọ nínú Alukuran pé Ànábì Ibrahim ẹ ṣe Yahudi, kì í sì ṣe Nasara. Ànábì Ibrahim ẹ ṣe Christian, kì í sì ṣe Judaism. Torí pé kí ni o, ó ti ní tí ń ṣe, ó ti lẹ́sìn tí ń ṣe ṣáájú kí ó tó bí àwọn ọmọ. Lẹ́yìn lẹ́yìn Judaism ní ń bọ̀ kí Jésù ó tó dé. Nígbà Jésù dé, ìmọ̀ fòòró wọn, àwọn ọ̀gbà ọmọ àlè ní níbo nìyá rẹ̀ sì gbóyún wá. Àwọn tẹ́lẹ̀ àwọn níwèé Ọlọ́run lọ́wọ́ nù dọ́là ọ̀sẹ̀ ẹ bá dé Israel dọ́là, wọn ò gbà pé oyún ẹ̀mí mọ́ ni wọ́n fi bí Jésù.
Lẹ́yìn ìgbà tí Jésù lọ tán láyé, wọ́n wá ń fòró àwọn ọmọlẹ́yìn ẹ̀, lókàlùkù ń sá sá sá, tẹ́sì fi wá dé Turkey. Torí pé Turkey àti pín ìjọ Róòmù ní Turkey, Róòmù ló débẹ̀. Nígbà tí Róòmù bẹ ní Roman Empire, agbára Róòmù wá pọ̀ láàrin ẹ̀gbọ́n àti àbúrò, wọ́n ta kàngbọ̀n, wọ́n wá pín sí méjì, wọ́n là sí méjì. Àwa ni tá à ń pè ní Róòmù ìlà oòrùn àti Róòmù ìwọ̀ oòrùn. Róòmù ti ìlà oòrùn, òun náà ni Róòmù tí ó fi ibùjókòó wọn síbi tá à ń pè ní Turkey lónìí. Àwọn ní Istanbul, àwọn ní Constantina, Constantinople. Róòmù Eastern Rome nu. Western Rome, àwọn ni wọ́n fi ìjókòó wọn síbi tá à ń pè ní Italy lónìí, àwọn Italy. Róòmù náà wọ́n sì ń pe capital wọn ń bẹ̀ dòní, ibi tí ìjọba Róòmù àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ nu, tó sì lo agbára lórí gbogbo Europe. Ó wọ Egypt wá nígbà wọn ń lágbára ibi tí ọṣẹ ti ń ṣe ìtàn àti àṣà wa nu. Lẹ́yìn lẹ́yìn ní ti Napoli dé, òun tiẹ̀ súnmọ́, àmọ́ àwọn agbára John lèyùn. Nígbà tí Róòmù sì ń bẹ lálágbára ayé, Ilé Ifẹ̀ ó tún Ifẹ̀ ń bẹ ní alágbára rẹ̀ sánsan, tí sì ń bẹ lálágbára, gbogbo àwọn Sudan ń bẹ lálágbára. Ìní ìgbà tí wọ́n fi ń já wọ ààlà ilẹ̀ àwọn Lárúbáwá wọ Libya, torí gbogbo àwọn North African a máa ń pè wọ́n ní Libya nínú èdè. Ìgbà tí wọ́n ń já wọbẹ̀, ìní táwa náà fi ogun ránṣẹ́ láti lọ dáàbò bò. A sì tún ṣe é láàyè Ọ̀rànmíyàn náà nígbà àwọn Lárúbáwá náà tó ń gbógun wọbẹ̀ láti dáàbò bò. Àwọn Israel, àwọn Júù tó ṣe pé nínú wọn àwọn Júù, àwọn Bani Israela, àwọn ọmọ Israel, àwọn Judaism, ọmọ ọmọ Abraham ló pilẹ̀ rẹ̀. Àwọn Arab tí ń jẹ́ Muslim, ọmọ ọmọ Abraham Ibrahim ló pilẹ̀ rẹ̀. Bó ṣe rí nù. Ṣùgbọ́n lásìkò tá à ń sọ yìí, ìlú Anabi Ibrahim, ìlú Abrahamu, nígbà ó wá ń bẹ bẹ́ẹ̀, wọ́n sì ń jẹ́ alágbára títí dìgbà tí ọ̀rọ̀ Róòmù náà fi wá dé, táwọn Róòmù náà dá lágbára. Ànábì wá bá ọlá ń bẹ́ẹ̀ títí ń bẹ láti bí ẹgbẹ̀rún ọdún. Ẹ lọ wọnú tírà, ẹ wo, ẹ lọ pe àwọn mímọ̀ kí wọ́n wá sọ láàrin Ànábì Ibrahim sí ànábì Muhammad, ọdún mélòó ní ń bẹ láàrin wọn? Ọyá, ẹ̀yin àáfàá tẹ́ wà pẹ̀lú mi, ọyẹ táàpẹ̀ láàrin ànábì Ibrahim sí ànábì Muhammad, ọdún mélòó ní ń bẹ láàrin wọn? Kíta ayé ọba àlè yé wa. Láti pé mo ti ṣàdéhùn tẹ́lẹ̀ pé ní ọdún tá a wà yìí, mo fẹ́ máa gbé wa wọnú ìtàn ayé àti ìpìlẹ̀ ayé, tí wàá máa kó wa padà sí òòtúnfẹ̀ kábàá lè mọ bá a ṣe rí nínú ìtàn. Ànábì wá bá àwọn Fárísì tí wọ́n ń bẹ ní alágbára, tí ò sẹ́nì kankan tó lè wojú wọn. Áfíríkà ní mọ́ bá wọn ta kàngbọ̀n. Ṣùgbọ́n gbọ́lá Róòmù wá dé, Róòmù wá ńgbọ́lá Róòmù dé, Róòmù wá fi ẹ̀sìn kún. Ẹ̀mẹ́dẹ́ o, Róòmù fi ẹ̀sìn Christianity ó fi kún agbára rẹ̀. Ẹ rí pé láti nígbà tọ́lá Róòmù dé, wọn ò jọ ráyè wọ Western Rome, àmọ́ ráyè jókòó ní Eastern Rome. Láti Eastern Rome ó pàpà wọ Western Rome. Àwọn ilé ń jẹ́ pé Christianity ìpìlẹ̀ wọ́n pín sí méjì, ti Western Rome àti Eastern Rome, doctrine wọn ò papọ̀. Àwọn ti Western Rome làwọn náà wọ́n wá pàwá dé Roman Catholic, wọ́n bẹ̀ẹ̀bẹ̀ ní Roman Catholic.
Àwọn tí Eastern Rome tí ibùjókòó wọn ń bẹ ní tó ń jẹ́ Turkey lónìí, àwọn ni wọ́n wá ń gba ilẹ̀. Wọ́n pàpà wá gba Israeli, wọ́n gbà á. Wọ́n gba ilẹ̀ Jordan, wọ́n gbà á. Gbogbo àwọn erékùṣù ibẹ̀ wọ́n gbà lọ. Àwọn Lebanon wọ́n gbà á. Wọ́n wá pẹ́ Mẹ́kà, aṣálẹ̀ Lárúbáwá wọ́n pẹ́ lẹ̀, torí pé ní Mẹ́kà tí kì bá ṣe pé lásìkò sìn tó ti di ayé ìrọ̀rùn, Ọlọ́run ló sọ pé èèyàn máa gbélu, èèyàn máa survive, kò sí nǹkan kan tí wọ́n lè gbìn bẹ̀ tí ń wù. Dàbínù náà wọ́n máa rí. Mẹ̀dínà náà ló sì pọ̀ jù sí, kò tó pọ̀ lọ́dọ̀ wọn ń bẹ̀. Omi sẹ́mísẹ́mì àti táwọn ọdẹ bá ṣe ọdẹ lọ, àwọn ẹranko tó bá sọnù sínú inú ilẹ̀ dẹ́sàtì aṣálẹ̀ àti àwọn ràkúnmí ọ̀tán, ẹran tí wọ́n bá rí pajẹ tí wọ́n sì rí wàrà rẹ̀ mu, èyí tí wọ́n rí inú. Àwọn Róòmù wá wòye pé kí làwọn fẹ́ mú lọ́dọ̀ àwọn ilé, wọ́n fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ ajé wà iná wà ní ọ̀dọ̀ àwọn Fárísì, àwọn Síríà. Iná wa gbógun lọ. Ànábì ti dáyé ńgbà náà, ó ti lé lọ́mọ 40 ọdún, ó ti ń ṣe ẹ wá gba Islam. Ìní àwọn Rome táwọn ti di Eastern Rome tí Christianity ti gbilẹ̀ ń bẹ̀, làwọn wá gbógun lọ bá àwọn Fárísì, àwọn Iran. Ṣùgbọ́n àwọn Iran jẹ́ alágbára, agbára náà sì ń bẹ́ẹ̀ dòní. Tọ́rọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ ètò ayé. Bí Amẹ́ríkà ṣe ya wèrè tóun tí ń gbá lórí wọn, Amẹ́ríkà ò ní sọ pé ọwọ́ agun òun o, ọyẹ́ ẹja lọ jálu Iran. Lọ́pọ̀lọpọ̀ màsírí ayé. Ẹ wo ìgbà tí ṣé bí ọdún bíi 2 sẹ́yìn kọ́ ni tí Amẹ́ríkà pa ọ̀gá ológun Iran ní Iraq. Ẹ wo bí Iran ṣe retaliate. Ṣé Nàìjíríà lè dán wò? Torí wípé nǹkan kan sì ń bẹ tí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kìí ṣe pé àwọn èèyàn ló ń gbé Ìsìláàmù ni Amẹ́ríkà ń bínú lára Iran. Irọ́, ìtàn tí ń bẹ lẹ̀ ní Amẹ́ríkà ń bínú lé lórí, ìtàn tó ti wà nílẹ̀ tipẹ́ láyé Babylon, láyé odi Jericho, gbogbo àwọn ìlú, gbogbo àwọn agbègbè wọn. Laji Abbas ní wọ́n wá jọ jagun, ogun tí wọ́n jọ jà, ọjà wá jẹ Rome táwọn ti ní Christianity tí wọ́n ń lọ pẹ̀lú àgbélébùú. Àwọn Fárísì, àwọn Syria nkankan, àwọn ń bọ oòrùn, oòrùn làwọn ń bọ. Débi pé ọ̀rọ̀ ń dun ànábì tọ́lọ́run fi sọ àyà kalẹ̀ sí Quran chapter 30 kọ́ ni Alif Lam Mim, gòlébàtì Rome, ọjà jẹ Rome. Ọlọ́run wá ní ọjà tó jẹun àmọ́ fúngbà díẹ̀ ni, torí wípé Eastern Rome kìí ṣe pé gbogbo Rome, a ti pín ìjọba Rome sí méjì. Eastern Rome, Rome tó súnmọ́ ilẹ̀ Lárúbáwá ni, tí wọ́n ní bọ́dà pẹ̀lú wọn, wọ́n pààlà pẹ̀lú àwọn ilẹ̀ Lárúbáwá, àwọn Arab. Lẹ́yìn ìgbà náà àwọn Róòmù náà tó ṣẹ́gun wọn padà, tó wá wà balance, òǹkàlùkù máa la wọn, ṣùgbọ́n kìí ṣe pé ẹnìkan kò lu ẹnìkan. Tí Turkey ń jẹ́ Christian nígbà náà, Constantinople, Constantina tó ń jẹ́ Christian. Lẹ́yìn agbára Islam àwọn lábáwá ńgbà tánàbì náà fi lélẹ̀, ànábì bẹ̀rẹ̀ ogun lójú ayé tiẹ̀, ṣùgbọ́n Jésù ò bẹ̀rù ogun. Àwọn ọmọlẹ́yìn rẹ̀, àwọn ọmọ táwọn èèyàn ń tírèènì làwọn wọ́n bẹ̀rẹ̀ ogun ní wá gbé ẹ̀sìn Christianity lọ sí abẹ́ àwọn alágbára ayé, kí àwọn mùsùlùmí náà tó wá bẹ̀rẹ̀. Àwọn wá lọ ọlá, wọ́n gba gbogbo ilẹ̀ Fárísì tá à ń wí, Iraki, Bagidadi. Látojú ayé àwọn sàábé ànábì, àwọn ọmọlẹ́yìn ànábì ni Muawiya ti gbé ìjọba lọ sí Baghdad ní Iraq.
Gbogbo Kúfà tó ti wà ń bẹ̀. Ìnípẹ́ tí ó bá jẹ́ òpìtàn tí ó yanjú, ọmọ ìtàn ìlú rẹ, ọmọ ìtàn ẹ̀sìn. Kìí ṣe ẹ̀sìn tá à ń sọ yìí ohun tí ìdébi ọ̀dọ̀ àwọn Buddhism, àwọn oníbúdà tí ń jẹ ẹmọ ìpìlẹ̀ àwọn ẹ̀sìn tó ti wà tipẹ́ àti ojúpẹ̀nà wọn, tí wọ́n sì rí nǹkan fi ilẹ̀ tá a rí nǹkan dé bá lára wọn ní tààràtààrà. Lẹ́yìn ìgbà náà lágbára Islam wá pàpà wá gba gbogbo ibi tá à ń pè ní Turkey, gbogbo Israeli tá à ń pè Israeli, Lebanon kankan ó wà lábẹ́ wọn. Ìyún ni Ottoman Empire. Àwọn Ottoman Empire wà ń lo Khalifa, ìyún àrólé ànábì Khalifa, wọ́n ń jẹ́ alágbára. Wọ́n wá gba àwọn ilẹ̀ lọ́wọ́ àwọn Yúróòpù. Ṣẹ̀pẹ́gbà wọ́n ti gba Eastern Rome, èyí tó kù àṣẹ́kùbà àwọn Christian, àwọn sá lọ sí Western Rome. Iná ẹ̀ wá ní ìjà kò ní tán, yóò tán. Wọ́n dẹ wọ́n lẹ́kẹ́, wọ́n fi wọ́n lẹ̀ fún bí ẹgbẹ̀rún ọdún. Ìní tó irú ẹ̀ ló ṣẹlẹ̀. Gbogbo èmi ní kí lorúkọ ẹ̀, Bosnia ni wọ́n gbà á, Islam dúró ń bẹ̀. Irú ẹ̀ ní gbogbo Andalus tá à ń pè ní Spain, tó pé wọ́n ní orí pa, wọ́n sì rí nǹkan ṣe ń bẹ̀. Kó tó wá di wípé agbára àwọn Europe náà tó ń dìde padà, tí wọ́n fi bẹ̀rẹ̀ crusade. Wọ́n ja crusade yẹn. Ìtumọ̀ crusade ni pé ogun tí àwọn Christian jà láti gba Jerusalem padà lọ́wọ́ àwọn Mùsùlùmí. Crusade yẹn lọ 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 rẹ́rẹ́ tí wọn ò succeed, kó tó wá di ìgbà táwọn British 1921 títí wọ 1947 kí wọ́n tó wá kó àwọn Júù, àwọn Israẹli padà sí ààyè wọn. Àwọn wọ́n lọ dá ẹgbẹ́ lẹ̀ tí wọ́n ń pè ní Júù, a sì máa ń pè wọ́n ní Masonic, àwọn Zionist, tó pé àwọn adéte wọn ìpinnu tó bá gbà láàfún àyà pa gbogbo ayé tán ni pẹ̀lú gbogbo àwọn ète. Tá bá wo bá a ṣe lọ tá a yípo, a rí páwọn orílẹ̀ tí ń bẹ. Kìí ṣe pé ìtàn Ìsìláàmù nígbà ayé ànábì àbí ànábì Ibrahim tó jẹ́ bàbá ìgbàgbọ́, òun kọ́ ni ètò ayé tó gbòòrò ti bẹ̀rẹ̀. Gbogbo yín náà lè sọ pé ànábì Ibrahim sá wá sí Egypt, tọba Egypt kan fẹ́ gba níyàwó, ọmọ Syria sì lòun. Lára àwọn kọ́ńtì tí ń bẹ, orílẹ̀ tí ń bẹ títà àwọn ọ̀pàrẹ́ náà ní Syria wà, àwọn gbogbo wọn bẹ wọ Iran. Nígbà tó ṣòro fún Jacob àtàwọn ọmọ rẹ̀ náà, Áfíríkà wọn sá wá lọ́dọ̀ Joseph Yusuf. Bá Áfíríkà ṣe rí nù nígbà tá à ń bẹ lọ́lá, tá à ń bẹ lógo. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ kẹ́ ilẹ̀ Áfíríkà tó sì lẹ̀ wá bẹ́ẹ̀. Lẹ́yìn tó ṣe pé àwa pín sí márùn-ún tí Ilé Ifẹ̀ ti wá tó ń jẹ́ ọ̀kan níbẹ̀. Dípò ká wá wò ó, ta ni Ọ̀rúnmìlà nínú ìtàn? Kí ló ṣe pé gbogbo àwọn tá a rí orípa Ọ̀rúnmìlà, odù rẹ̀, ifá rẹ̀, ìmọ̀ rẹ̀, skul rẹ̀, ilé ẹ̀kọ́ tiẹ̀ nìkan ni ọ̀parẹ́ dòní látẹgbẹ̀rún ọdún mélòó, sẹ́gbẹ̀rún ọdún 2 ni, ṣé 3 ni, 4 ni, 5 ni? Kí ló dé tí ilé ẹ̀kọ́ rẹ̀ ọ̀parẹ́ tó ṣe pé ó dẹ̀ lọ káàkiri orílẹ̀ ayé? Tẹ́ ẹ bá dé Senegal lónìí, Senegal, bá a ṣe ń dáfá nílé Ifẹ̀ ni wọ́n ń dáfá. Àwọn míì á máa leegun ẹran, àwọn míì á máa lu kíní. Ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀ nígbà tó sọ fún mi, ó ní nígbà kóhùn tó wà nílùú òyìnbó, ó wà ní United Kingdom báyìí, ó láwọn mẹ́fà ńgbà yẹn torí pé àwọn bíi French country yìí máa ń rọrùn. Èèyàn mélòó ló fẹ́ lọ sí London láti ibẹ̀? Nígbà wọn pa àwọn ọ̀gbọ́n Gẹ̀ẹ́sì, France wọ́n gbọ́ Faransé, France ni wọ́n lọ. Ọlọ́run wá káwọn mẹ́fà ló ń gbà náà, wọ́n kọ́ àwọn sí hòtẹ́ẹ̀lì.
Ọlẹ́nìkan wá wà ń bẹ́ẹ̀ sẹ́yìn tó tẹ̀ ló tẹ̀ yẹn kọ́ ni ọlọ́wà ń fura pé kí làwọn èèyàn wá ń ṣe. Kò gbọ́ English, ọ̀rẹ́ mi náà sì gbọ́ òyìnbó, àkọ́gbọ́ France, òun ò gbọ́ English, ọ̀rẹ́ mi náà gbọ́ France. Ṣùgbọ́n obìnrin tí ń bá dáná, ó ń dáná rẹ̀, òun gbọ́ òyìnbó tààtàtà, lọ́ wá fi wọ́n wá fi lọ́ wá jẹ́ interpreter láàrin wọn. Ìlọ wá sọ fún pé àwọn fẹ́ lọ ìlú òyìnbó ni wọ́n fi kó àwọn wá, àwọn mẹ́fà wọn kó wá. Ọwá ni àṣẹ náà ní tẹ́ wá ń darí láàmú. Ọwá ní kọ́, ọwá sọ pé kọ́ wá bọ̀ òun. Ọwá lọ pé onífá wá. Senegal ní o, ní tá à ń sọ yìí o, ẹ ń bẹ lábẹ́ ọdún bíi 10 ni o níta tá à ń sọ yìí. Nígbà wọ́n dé, wọ́n gbé Ifá dé, wọ́n dàálẹ̀ gàrà. Ṣé Málábù àyè tẹ́ bá wà ń bẹ̀ lẹ́ẹ̀mú ọkọ̀ tẹ́ máa ń pè wọ́n bí Málábù ní bí nǹkan ni wọ́n máa ń pè wọ́n ni. Wọ́n dàálẹ̀ gàrà ní nínú ẹ̀yìn mẹ́fà tí wọ́n kó wá, èèyàn mẹ́ta ní ó lọ, kò sì sókọ̀ rẹ̀ ń bẹ̀. Pé èèyàn mẹ́ta ní físà wọn jáde, pé kò sókọ̀ rẹ̀ ń bẹ̀. Ó ní tọ́bùn lẹ́rù ní pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó pè pé ní ọ̀lọ́ ní ó lọ, nígbà ó dàálẹ̀, àìwọ náà lọ àmọ́ kìí ṣe lé, mọ́ bànújẹ́ ó lọ àmọ́ kìí ṣe lé. Ọ̀rẹ́ mi ń bẹ ń bẹ̀, òun àtìyàwó àtàwọn ọmọ rẹ̀. Ìfanu ọ̀pọ̀lọpọ̀ lónìí, Ifá ò ríran, sífà mọ geography, sífà mọ kinní kan, literature ń bẹ nínú Ifá, ìmọ̀ ń bẹ nínú Ifá, ṣùgbọ́n tá a bá mọ̀, ẹja béèrè. Nígbà tẹ́mi wà lẹ́kọ̀ọ́, wọ́n wá máa ń ṣe photocopy àwọn ìwé kan lọ́dọ̀ wa ń gbà yẹn, ní tí wọ́n kọ sí ní Oracle University ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà ni ọmọ bàbá wa Wándé Abímbọ́lá, wọ́n ní private university ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní New York City, Ifá University òǹbẹ̀ǹbẹ̀. Èyí náà lè Google ẹ̀, Oracle University, ẹ Google ẹ̀. Ṣùgbọ́n àwa ni ààyọkùmọ̀ tí nǹkan tiwa, tí nǹkan wa ìjọ wa lójú. Marabu, ẹsẹ̀ ẹ̀hẹ́n ẹsẹ̀ wọ́n ti bá mi kọ́ Marabu, wọ́n ní wọ́n ń pè wọ́n, àwọn onífà wọn ń bẹ̀. Ẹ̀ṣẹ̀ gan ni wọ́n ní very common Senegal, Mali and Burkina Faso. Bẹ́ẹ̀ ni n ló jẹ́ kí n lọ láti ilẹ̀ ni mo fi gbébi tí ọlá Ilé Ifẹ̀ dé, gbogbo ibi tí mo gbé lọ, tí mo fi gbé ẹ̀rí pé mo gbé wọ Mali, Senegal àti Burkina Faso, tí Burkina Faso ti ẹ̀ rújú. Gbogbo àwọn ibi tá a sì ń sọ Mali àti Senegal, ìsìláàmù sì pọ̀ ń bẹ́ẹ̀. Síbẹ̀ náà wọn ò jẹ́ fífá wọn ṣeré. Àmọ́ lọ́dọ̀ tí wá ń bí ìmọ̀ tó jájogún bá ti wá, ẹbọ ni. Tá àti ẹ̀ nífẹ̀ẹ́ wò ó, àǹfààní wo ni ká ṣe? Ọ̀dà ká gba ẹ̀jẹ̀ lára èèyàn kan ká fi sára ẹnìkan. Tẹ́ ẹ bá mọ tó dálẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn, both Christian, both Muslim, both Judaism, ẹni tó dálẹ̀, àràmù ni, ó lòdì sí ìlànà òfin wa ká gba ẹ̀jẹ̀. Ẹ rí pé àwọn ajẹ́rìí Jehovah wọ́n èyí gba ẹ̀jẹ̀ dọ́là. Bẹ́ẹ̀ sì ni ẹ̀jẹ̀ àwa náà gbénu làákàyè. Tàbá níyàn ní ìsìn tọkàn fi ọ̀bẹ tọ́yàn tó wá gbé ẹ̀jẹ̀ sínú abọ́, tó gba ẹ̀jẹ̀ sínú abọ́, tó bá ń bẹ̀rẹ̀ sí ní gbé e mu, asáà ní sọ di nǹkan kí nǹkan lóòótọ́. Ṣùgbọ́n lónìí wọ́n fi nǹkan kan fà á, wọ́n fà abẹ́rẹ́ fà á sínú ọ̀rá, tí wọ́n bá fà á tán, tí wọ́n bá yẹ̀ wò, wọ́n sì fà sí yẹn lára. Tó pé tẹ́jẹ̀ bóyá jàǹbá ṣẹlẹ̀ ni, àbọ̀ obìnrin fẹ́ bímọ ni, àbẹ́ nìkan ti ẹ̀jẹ̀ ti tán lára rẹ̀ o, èèyàn ni wọ́n ó ṣe. Wọ́n sì ti ṣe àwọn oògùn míì náà tó ṣe pé tí wọ́n bá fáwọn èèyàn lò, ẹ̀jẹ̀ wọn ó sáré jáde. Àwọn irú èèyàn náà tó ń bẹ. Ìmọ̀ ìjìnlẹ̀ kan ni wọ́n bá débẹ̀. Bó ṣe jẹ́ pé ńgbà tí ọ̀rọ̀ àgbà ẹ̀jẹ̀ àgbẹ̀ ẹ̀jẹ̀ dé, bọ́pọ̀lọpọ̀ ṣe takò nù. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n ní ìmọ̀. Tóbìnrin bá lóyún, wọ́n mọ̀ bóyá ọkùnrin lóyún ní bẹ́ńbẹ́ àbóbìnrin ni. Wọ́n sì mọ̀ tọ́mọ bá kọrí ìsàlẹ̀, wọ́n mọ̀ àgbo tí wọ́n ṣe tọ́mọ ó fi máa yíra padà. Tí wọ́n bá wá dé, tí wọ́n bá wá ń sọ akọni bẹ́nu obìnrin àbábo, á ní aram bídíà ẹlẹ́bọ ni. Àmọ́ lónìí Pẹ̀lú ẹ̀rín tó yàyà la fi ń gba scan tí ń wonú ìyàwó. Ẹni tó ń wo tí òun nìkan ní ń rí ìní ọ̀sọ́ fún wa. Àmọ́ eléyìí fúnra ẹ lọ́mọ wò bọ́mọ ṣe rí nì, wọ́n nìkan máa wò lójú mọ́nítọ̀ ni. Sọ̀rọ̀ ọmọ ní yíra padà bó ṣe rí nì, akọni àbábo wọ́n sọ. Wọ́n tó wá mú ọjọ́ tí ó bí, torí wípé ìmọ̀ kan ní ń bọ̀ tó ń ga, tó ń ga, tó ń ga débẹ̀. Nígbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òde, kìí ṣe bó ṣe lágbára tó lónìí ni ó lágbára tó ń gbà tó dé. Ọbẹ̀ látòrí gírán tí wọ́n bá pè bá gbogbo ará àdúgbò ní ọmọ pódún. Ilé tí wọ́n bá sì ti ní irú rẹ̀, à olówó ọlọ́lá gbajúmọ̀ ni. A sì ní rí nọ́mbà, a ní rí miss call. Bí èèyàn bá pè èèyàn nígbà tí èèyàn ò sí nílé, nígbà tá a bá tiẹ̀ rí lámọ̀ pópè ìyún tún lọ́nu. Ẹ wá wo ibi tó dé lónìí. Bó wà nílé, bó sì nílé, níbi tá a ti ń ṣe fóònù tó ń jẹ́ aláago. Bó wà nílé, bó sì nílé, ọba ti mú nǹkan rẹ lọ́wọ́, ó gbé a fi browse. Ẹ wo tá a sọ́ dì lónìí, gbogbo nǹkan tí ń jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ pátá láti kó sínú fóònù. Ilẹ̀ mi náà fi ń wò, ilẹ̀ fi ń wò mí. Ẹ tó connect ẹ̀ mọ́ TV yín, ẹ máa wò. Nígbà táwọn ọ̀rẹ́ mi kan máa ń sọ pé bàbá táwọn bá ti ń ṣe ètò orí tẹlifíṣàn làwọn tí máa ń wò. Orí tẹlifíṣàn báwo? Lórí fóònù. Àṣé gbogbo àwọn tẹlifíṣàn wa, smart TV, ó ṣe é connect. Ní máa ń jọ èmi lójú ńgbà náà, ṣàpé gbogbo kan ní máa ń jaró oko lójú. Ibi tí mọ̀ ìjìnlẹ̀ ti dénú tiwa wá dà láfíríkà. Ojoojúmọ́ ni àwọn ọmọ wa náà ń gba ìmísí. Tẹ bá dé Kútọ̀nù ní Benin Republic, àwọn kan ń bẹ tí wọ́n ń ṣe fóònù, tí wọ́n ń ṣe laptop. Áfíríkà kẹ́kọ̀ọ́ patronize ẹ̀. Kí Nàìjíríà ní gbogbo tí wọ́n ṣe ní Kútọ̀nù yẹ, ọ̀yá wa máa ṣe, ọ̀yá tó wá dárú iléeṣẹ́ ìbáyìí lẹ̀. À ń ṣe fóònù wa ń bì, wọ́n launch fóònù ṣe last year kọ́ àgbọ̀n kankan pa rẹ̀ dọ́là. Wọ́n ń ṣe mọ́tò Nàìjíríà, àwọn senator wa ọ̀rá o, Toyota náà wọ́n tún lọ ń kó wá. Áfíríkà ti jẹ́lẹ̀ ọlọ́lá, ilẹ̀ ológo ní Áfíríkà wa. Ó ti jẹ́ ilẹ̀ ọlọ́lá, ó ti jẹ́ ilẹ̀ ológo, tí ó tùfẹ́ náà sì gbìyànjú níbẹ̀. Táwa náà sì lè ráwọn sáyẹ́ǹsì tọ́ka sí nípa àwọn bàbá wa. Ṣé compass kọ́ ni tẹ́ fi máa ń wo ọ̀nà téèyàn bá fẹ́ lọ sí south ní, west ní, east ní, north ní? Àwa náà ti ní, àti ní. Níbí ní ti dúró lálẹ́ kí n tó wá máa tẹ̀síwájú lọ́la. Nínú tọ̀la, a wàá sọ fún wa nípa ojúpọ̀nà Ifẹ̀ àti ojúpọ̀nà àwọn ọba àtàwọn adé wa. Ẹ lọ wo àwọn orílẹ̀ tó bá ti jẹ́ orílẹ̀ ìṣẹ̀ǹbáyé, àwọn ni wọ́n ń lo adé. Egypt, adé ni wọ́n ń lò. Sudan, adé ni wọ́n ń lò nípìnlẹ̀. Ó sì nírú adé tí wọ́n ń lò, ó sì nírú àwọn nǹkan. Fún àpèjúwe, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Fún àpèjúwe, mo fẹ́ wo àwọn ilé tí ń bá tètè rẹ yọkan bí. Ẹ wo irú eléyìí nísìnyí báyìí. Tẹ́ ẹ bá wo irú tó gbé sórí, Òtù Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwọn tó wá ń lò orílẹ̀ tó ń lò pọ̀ láfíríkà, láwọn ibi tí àkóso Òtù Ifẹ̀ dé, á wà á máa fi irú ẹ̀ hàn wá, á sì máa ṣàlàyé rẹ̀. Ààrẹ Lájí Abbas lórúkọ mi ò, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Tẹ́yìn náà bá fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá àti fún iṣẹ́ ìwádìí, ẹ lè kàn sí mi lórí òǹkà ẹ̀rọ mi lórí 08023687432. Èyí tó yá jù ní orí WhatsApp lórí 08023687432. Ẹ má bínú pé àwọn èèyàn ọ̀pọ̀ púpọ̀, ẹ rí i pé láàárọ̀ àná àti alẹ́ àná àwọn èèyàn pọ̀ dáadáa, ayé ilẹ̀ ni.
Torí àwọn ọ̀tá àlọsíwájú tí wọ́n ń wọlé lẹ́nu òru àná mọ́júmọ́ ni wọ́n tó fẹ́ hack account Ìtàn Yorùbá. Àwọn kíní security tá a tó ṣe ni ló fà á, wọ́n tó fẹ́ hack account Ìtàn Yorùbá lẹ́nu òru àná mọ́júmọ́ òní. Ẹ lè kàn sí wa o. Ẹ̀yin náà darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò Ìtàn Yorùbá lórí +2348023687432. Bákan náà, bá a ṣe sọ, a nídìí monitor, àwọn big screen ńlá tí ó jẹ́ bíi 82 inch tàbí 96 inch, kò bá jẹ́ 100 inch, tí ó tóbi. Gbogbo àwọn nǹkan tá a fẹ́ máa fi hàn wá yóò lè rọrùn yòókà ẹsẹ̀ máa nawọ́ lọ, a lè dúró, a lè máa fi ṣàlàyé ẹ̀ fún wa. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni, torí pé ìtàn Yorùbá, ìtàn mi, ìtàn rẹ, ìtàn gbogbo wa. Ẹ ṣé pọ̀ o, ká sùn láyọ̀ o. Àwa tó ṣe pé a sì wà ní ọ̀sán, ẹ̀ẹ́dá jára mọ́ṣẹ́ o. Ààrẹ Lájí Àbáàsì yìí náà ni o. Ìjọkan onírọ́lù rẹ̀ pé láyè kó dúró ire o.